العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní ibi ìjókòó tí a wà yìí lórí agbọ́nrin ahkamu siyami Ramadan tí a ń bá bọ̀, òun náà ni lórí aya Qur'an tí Ọlọ́run ọba ń sọ wípé wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin faman tatawwa'a khayran fahuwa khayrun lahu wa an tasumu khayrun lakum in kuntum ta'lamun. Èyí níbi aya ọwọ́ parí níbi àyà tí ń sọ̀rọ̀ nípa ìdájọ́ ààwẹ̀ Ramadan. Ọlọ́run sọ nínú àyà yìí, ó ní wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Alladhina yutiqunahu, àwọn ẹni tó ṣe wípé gbígbà ààwẹ̀ náà wọ́n kagara rẹ̀ láti lè gbà á, tí gbígbà rẹ̀ tí ò ní lè, tí ò rọ̀ wọ́n lọ́rùn láti lè wípé kí wọ́n gbà á, irú ẹ̀ ní àwọn bẹ́ẹ̀ fídíà tún ìtafẹ́ kí wọ́n fi tánràn rẹ̀ tọ́hámù miskin, òun náà ni wípé kí wọ́n ṣe ìtàhám, kí wọ́n fún àwọn aláìní, kí wọ́n fún wọn jẹ láti fi rọ́pò ààwẹ̀ gbígbà wọn. Kùránì wọn ni faman tatawwa'a khairan fa huwa khairul lah. Tá bá wá rí nínú àwọn irú àwọn ẹni bẹ́ẹ̀ tó bá tún wá lè ṣe tàtọ́wù èyí níta ń pè ní tàtọ́wù yìí tó tún lè ṣe àlékún lórí níta ní kó fi ṣe fídíà ní khairan pẹ̀lú nǹkan tó dáa, fa huwa khairul lah, irú ẹ̀ ló lóore jù fúnrú àwọn ẹni bẹ́ẹ̀. Wa an tasumu khairul lakum, ṣùgbọ́n Ọlọ́run wá ní tẹ́ ẹ bá lè gbààwẹ̀ khairul lakum, ìyẹn ni ò bá lóore jù fún yín in kuntum ta'lamun, tó bá ṣe wípé ẹ̀yin bá ní ìmọ̀ nípa rẹ̀. Èyí tí a wá fẹ́ yọ ń bẹ̀, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run tí ń sọ wípé alladhina yutiqunahu, àwọn ará àwọn èèyàn wo ní Kùránì ní ń ṣàlàyé fún wa wípé alladhina yutiqunahu, àwọn ẹni tá a fún ní ẹ̀tọ́, tá a ṣe lẹ́tọ̀ọ́ fún látara wípé kí wọ́n ṣe fídíà pẹ̀lú tọ́hámù miskin bí ìtàm nínú oṣù Ramadan, pẹ̀lú pé káwọn kan má gbààwẹ̀, àmọ́ ní táwọn ò fi tánràn ààwẹ̀ wọn ti ní gbígbà, òun ni wípé kí wọ́n ṣe ìtààmù miskin, kí wọ́n fún àwọn èèyàn jẹ. Àwọn èèyàn wo ni irú àwọn èèyàn bẹ́ẹ̀? Ẹ̀rí Ibn Abbas, Ọlọ́run kó bá ní yọ́nú sí i, ó ní nazalat hazihi al-aya rukhsatan lishuyuu' wal ajaza. Aya olùsọ̀kalẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ àwọn arúgbó, àwọn àgbàlagbà àtàwọn ẹni tó ṣe wípé wọ́n kagara láti lè gbààwẹ̀ khassa. Onírú àwọn èèyàn bẹ́ẹ̀ ni aya ìlú sọ̀kalẹ̀ fún. Ó ní idha aftaru, tírú àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá túnu, that is tí wọ́n gbààwẹ̀, wa hum yutiquna sawm, ṣùgbọ́n àìlè gbààwẹ̀ wọn yaqdiruna alayhi, agbára wọn ká láti lè rí pé kí wọ́n gbààwẹ̀. Thumma nusikhat, lẹ́yìn ìgbà náà àyà nínú riwaya kan ní wípé àyà náà ó tún wá jẹ́ ń ta ṣe naskhu rẹ̀ bí qawlihi ta'ala faman shahida minkumu shahra falyasumhu, ẹni tó bá rí àwẹ̀ táwẹ̀ bá bá láyé nínú yín àfẹ́kó gbààwẹ̀. Tó fazalati rukhsa, rukhsa ẹ̀dẹ̀ tá a ṣe fúnrú àwọn ẹni tá a ní kí wọ́n má gbààwẹ̀ nì, ẹ̀dẹ̀ náà wá jẹ́ ti apárẹ́ pẹ̀lú àyà tó sọ pé faman shahida minkumu shahra falyasumhu, ẹni àwẹ̀ bá bá láyé nínú yín ipe kó gbààwẹ̀, illa liman ajaza anhum, àyàfi ẹni tó bá jẹ́ pé ó bá kágara nínú wọn tí ò lè gbààwẹ̀ náà, la yaqdiru sawm la yutiqu sawm, ẹni tí tó bá ti lè jẹ́ pé agbára rẹ̀ ọ̀ka láti lè gbààwẹ̀ nínú àwọn arúgbó, tàbágbára rẹ̀ ọ̀ka láti lè gbààwẹ̀ nínú àwọn al-ajaza, ẹni àwọn tó kágara, tá a padà máa ṣàlàyé irú àwọn èèyàn bẹ́ẹ̀ nínú ìjókòó wa yìí. Àwọn àfáà wọn ń ṣe fanfa.
Nípa ọ̀rọ̀ yìí pé àyà yìí ṣé ó wà mansukh lóòótọ́ pẹ̀lú wípé faman shahida minkumu shahra falyasumhu wa al-khulasa, èyí tó jẹ́ àkórí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìfàǹfà wọn nípa pé ṣe ṣe násìkò rẹ̀ àbá ṣe násìkò rẹ̀, òun náà ní wípé kìí ṣe ń tá a ṣe násìkò rẹ̀. Àmọ́ àwọn ẹni tí ṣẹ̀ríà Islam tí àyà náà ń ṣàlàyé fún wa wípé al-ajaza tí ó sọ̀kalẹ̀ ń parẹ́ pé alladhina la yutiqunahu, àwọn ẹni tí a fún ní ìyọ̀ǹda wípé kí wọ́n ṣe fídíà, kí wọ́n ṣe ìtanràn àwẹ̀ pẹ̀lú ìtààmù miskin nínú Ramadan, àwọn náà ni al-ajuz, arúgbó, ẹni tó ti dàgbà, tó ti darúgbó, tí ogbó yẹn kò lè jẹ́ ó lè pa ebi mánú, tàbí tí ogbó yẹn tí ó ṣokùnfà wípé tí ó bá ní kó wọ́n gbààwẹ̀ ìnira ní ọ̀jẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀, a ṣe àwẹ̀, a ṣe rúkṣọ̀ fún irú ìran àwọn èèyàn bẹ́ẹ̀, a ṣe ẹ̀dẹ̀ fún wọn, a ṣe ní fúfúyẹ́ fún wọn látara wípé kí wọ́n ṣe ìtàm, kí wọ́n fún èèyàn jẹ láti fi rọ́pò ààwẹ̀ tí wọ́n gbà lọ́jọ́ tí wọ́n lè gbà ààwẹ̀ yẹn. Bákan náà almarid, aláàárẹ̀ tá a ti sọ náà sẹ́yìn, tó ṣe wípé àárẹ̀ tiẹ̀ náà kò lè ṣokùnfà wípé kó gbààwẹ̀, maradun la yurja buru'uhu, àárẹ̀ tó ṣe wípé ààrùn kan ààrò wípé àárẹ̀ náà lè bọ́ fún, àárẹ̀ tó ṣe wípé àárẹ̀ yẹn kò lè máa wà pẹ̀lú rẹ̀, kó sì tún sọ wípé bóyá òun ò lè pẹ̀lú mọ́nú, kódà tá Ramadan bá parí, dípò pa sọ wípé bóyá yóò dá àwẹ̀ padà lẹ́yìn Ramadan. Lóhùn máràdù eléyìí, máràdù ni tó ní tàálùkù pẹ̀lú jíjẹ mímu, tó sì ṣe pé la yurja buru'uhu, ààrò wípé bóyá àárẹ̀ yẹn ó lè lọ tán fún yányá. Irú wọn àwọn ẹni báyẹn la ṣe lẹ́tọ̀ọ́ fún nínú àwọn aláàárẹ̀, la ṣe lẹ́tọ̀ọ́ fún kó ṣe fídíà bí ìtààmù miskin, kó fún èèyàn jẹ láti fi rọ́pò ààwẹ̀ gbígbà rẹ̀, torí pé ìran àárẹ̀ tí ń bẹ pẹ̀lú tiẹ̀ ó ní ìbátan pẹ̀lú jíjẹ mímu. Bákan náà ìran àárẹ̀ yẹn maradun la yurja buru'uhu ni, àárẹ̀ kan ní tó ṣe wípé ààrò wípé bóyá àárẹ̀ yẹn nǹkan tó lè lọ fún ni, torí bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ náà òun náà yóò fún èèyàn jẹ. Bákan náà alahamilu, ẹni tó lóyún tó sì ń jẹ́ wípé imma an takuna takhafu ala nafsiha aw takhafu ala hamliha, ìmọ̀ kó ṣe wípé ń páyà wípé tóun bá pẹ̀lú mọ́nú tóun gbáwẹ̀ pẹ̀lú oyún tí ń bẹ nínú òun yìí, ó lè fa ìnira fún òun tàbí kó fa ìnira fún oyún inú òun. Irú ẹni bẹ́ẹ̀ àwọn àfáàní ìwọ ẹ̀ náà òun náà lè fà wẹ́lẹ̀ láì gbà, kó fi oúnjẹ jíjẹ kó fi rọ́pò ààwẹ̀ gbígbà rẹ̀ lókùngbà tó bá ti lè mọ̀ wípé òun ò lè tàhámálà àìjẹun, òun ò lè farada ebi, òun ò sì lè farada òǹgbẹ, torí ìran kọ̀ǹdíṣàn tí òun wà pẹ̀lú rẹ̀ nínú oyún tó ń bá ní kó ń gbá rẹ̀ pẹ̀lú ẹ̀, ó lè àfẹ́kìtì oyún inú òun tàbí kó àfẹ́kìtì ẹ̀mí tòun náà. Bákan náà àlùmọ́ròdè, obìnrin tí ń fọ́mọ lọ́yàn tó sì ṣe wípé ìfọ́mọlọ́yàn rẹ̀ ó mọ̀ wípé tóun bá ní kó ń gbààwẹ̀ pẹ̀lú rẹ̀ ó lè ṣokùnfà wípé kọ́mọ mú ọ̀rọ̀ mímu lọ́yàn, tàbí ó lè ṣokùnfà wípé kó kó ìnira bá òun tàbí kó kó ìnira bá ọmọ náà. Tó irú àwọn ìran wọ̀nyí nínú tí Ramadan bá dé tí wọ́n sì ní wà nínú àwọn halat tí a dárúkọ yìí, ṣẹ̀ríà Islam ṣẹ̀ríà ìrọ̀rùn ni. Ó nírú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n lè fi àwẹ̀ lẹ̀ kí wọ́n wá fi nǹkan míì kí wọ́n fi rọ́pò ààwẹ̀ wọn. Èyí tí wọ́n sì fi wá rọ́pò rẹ̀ òun náà ni ipe kí wọ́n fún yàn jẹ láti fi rọ́pò ààwẹ̀ náà. Irú ìran àwọn èèyàn wo ni wọ́n wà fún jẹ? Irú kí sì ni mìkàdárò oúnjẹ tí wọ́n fún yàn jẹ? Ṣé wọ́n máa bọ́yàn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni láti fi lè rọ́pò ààwẹ̀ tí ó gbà ní tọjọ́ kan? Áà, ní tí ṣẹ̀ríà wí ń bẹ̀ ní pé kó fún èèyàn jẹ ní wájábà kan, ìmọ̀ ní ìjẹ kan. Tó bá ti lè fún èèyàn jẹ ní déédéé tó lè sọ wípé wọn náà fi bọ́ọ̀yàn ní táìmù yẹn, tó lè sọ pé o fi bọ́ọ̀yàn lóúnjẹ tó tó jẹ tó jẹ́ oúnjẹ, ó ti ṣe déédéé fídíà ìtanràn fún ààwẹ̀ tó yẹ kí òǹtọ̀ ń gbà ní ọjọ́ yẹn tí ó gbà. Àmọ́ ń sọ́ọ́mú òní àyà tí wọ́n sọ báyìí tí ń sọ níbi ọwọ́ iwájú rẹ̀ Wípé faman tatawwa khairan fa huwa khairun lahu. Tá a bá rẹ́ni tó jẹ́ wípé tòun tí wípé wà nínú kọ̀ǹdíṣàn tó wà yẹn, ta ni ó lè ṣe fídíà náà, tá a sì ní kó ṣe ìtààmù miskin kan, tó bá wá tàtọ́ wá tó fún tó ń tún ṣàlékún dáadáa nínú oore, tó fún ju ẹnìkan jẹ lọ, bóyá ẹyà méjì lòún fún jẹ, ó ti tàtọ́ wù ẹnu, ó ṣe ziyada lórí ń tá a ṣe lẹ́tọ̀ọ́ fún. Ń tá a ṣe lẹ́tọ̀ọ́ fún ni wípé kó fún yàn kan jẹ, òun wá fún yàn méjì jẹ, tàbí ń ṣá ṣe lẹ́tọ̀ọ́ fún òun ni wípé kó fún yàn kan jẹ ní dèédé oúnjẹ tá a lè sọ wípé ó tó yàn kan jẹ, tá a lè fi sọ wípé abọ́ọ̀yàn níwájú àbá ẹ̀ kan. Òun wá ṣe tàtọ́ wù yìí, ó wá ṣe ziyada lórí irú ń tá a lè fi fún yàn jẹ, ó fún ju ẹnìkan jẹ lọ, tàbí ó fún yàn jẹ ju ń tá a lè fi fún ẹnìkan lọ. Nọ́ọ̀mìnà tàtọ́ wò ní Kùránì ní faman tatawwa khairan, ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ó lóore fún. Bákan náà nínú títú táwọn afáà tuntun faman tatawwa khairan fa huwa khairun lahu, òun náà ni wípé ẹni tó bá wà nínú irú kọ̀ǹdíṣàn yẹn, àmọ́ torí wípé tó ń bá gbààwẹ̀, tó ń ti wípé ṣẹ̀ríà fún lẹ́tọ̀ọ́ wípé kó ṣe tànà, àmọ́ wípé tó ń bá gbààwẹ̀ kò lè pọ́n lára, kò sì lè poyún náà lára, ó wá gbààwẹ̀, tó ń ti pé tó wá gbààwẹ̀ yẹn náà, ó tún wá fún èèyàn jẹ, èyí náà wọ́n kà kún naw'un mina tatawwu, wípé òun náà ó tún ṣàlékún iṣẹ́ rẹ̀ ní faman tatawwa'a khairan fa huwa khairun lahu. Náà fi sọ wípé fa in samu ajza'ahum wa in aftaru waftadaw falahum dhalika. Wal iftida'u, ìta wọn pè ní iftida'u yẹn, huwa it'amu miskinin an kulli yawmin aftaru fihi, òun náà ni wípé ká fún yàn jẹ ní dèédé gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tí wọ́n bá fi gba àwẹ̀ yẹn. Tí wọ́n àwọn ọ̀ràn táwí ìtàn bá wá ṣe bẹ́ẹ̀, tí Ramadana bá tún wá bọ́ ẹ̀yìn, ṣé wọ́n tún wá dá Ramadana padà ní? La qada alayhim, wọn ní dá àwẹ̀ náà padà, torí wípé ṣẹ̀ríà ti ṣe in tí wọ́n fi tán àwẹ̀ wọn yẹn fún wa ní pòsíṣàn àwẹ̀ náà. Ní èyí ni ìdájọ́ tí ó rọ̀ mọ́ àwọn ẹni tí Kùránì sọ wípé wa alal ladina yutiqunahu fidyatun ta'amu miskin. Èyí tá a bá wí ń bẹ̀ tó bá ṣe déédéé, ìmọ̀ ní tútù ni tàbí níbi àgbékalẹ̀, Ọlọ́run ọba ò mọ́dún aládàá rẹ̀. Èyí tá a bá fi ṣìwí níbẹ̀, àtọ̀rọ̀ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kò foríjì wá. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka.
وتسبح.